Ẹ káàsán, ẹ kú dédé àsìkò yìí. Orúkọ mi ni Ìyáàfin Olúwafẹ́mi Nancy Awólẹ́yẹ, táwọn tèmi máa ń pè ní Tẹ̀kílúàbí Akọ́mọlédè. Ó tójọ́ mẹ́ta, ṣé dáadáa ni mo bá yín? Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé èmi gẹ́gẹ́ bí ẹnìkan, gẹ́gẹ́ bí olùkọ́ èdè Yorùbá, ẹ láǹfààní láti pè mí sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi pẹ̀lú nọ́mbà tí ó jẹ́ 08097791043 láti bá mi sọ̀rọ̀ tẹ́ bá fẹ́ kí n kọ́ àwọn ọmọ yín. Kí lẹ fẹ́ kí n kọ́ wọn nípa? Ṣé nípa èdè àti àṣà wa ni? Ṣé nípa ohunkóhun ní èdè Yorùbá? Ẹ lè pè mí láti kọ́ wọn. Mò ń jẹ́ ní gbogbo ìgbà. Nígbà tẹ́ bá ti ń pè mí, bẹ́ẹ̀ ni mò ń jẹ́. Ẹ lè pè mí kí n bá wọn, kí n kọ́ wọn lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tàbí lórí ẹ̀rọ ayárabíàṣá. Kò síbi tẹ́ ẹ ti pè wá o tí a kì í jẹ́. Ẹ ṣé, ẹ máa bá wa ká lọ. Lọ́sẹ̀ yìí, a fẹ́ sọ ìtàn kékeré kan, ìtàn nípa ìjàpá àti ọmọkùnrin kan. Kí ni mo sọ pé a fẹ́ sọ̀rọ̀ lé lórí o? Ìjàpá àti ọmọkùnrin kan. Lọ́jọ́ tó ti pẹ́ sẹ́yìn, gbogbo wa la mọ ìjàpá táwọn olóyìnbó ń pè ní tortoise. Ó jẹ́ ẹranko tó ní oríṣiríṣi ìwà rékèrèkè. Nílùú náà lọ́dún náà lọ́hùn, kò sóúnjẹ, kò sómi, gbogbo nǹkan rí bó ṣe rí. Ṣùgbọ́n ọkùnrin kan wà tó sì lóúnjẹ, ó lómi, ó ní ohun gbogbo tó fẹ́. Ìjàpá lọ bá ọkùnrin yìí, ó ní ẹ jọ̀ọ́, ẹ fún mi lóúnjẹ díẹ̀, ebi ti pa èmi àti ìdílé mi, ẹ má jẹ́ ká kú báyìí, ẹ ṣàánú fún mi. Ọkùnrin náà wo ìjàpá títí, ó ní ó dáa, tẹ̀lé mi ká lọ. Ó wá mú ìjàpá lọ sí oko ẹ̀ níbi tó ti ń rí oúnjẹ. Kí n má fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ pa ejò. Nígbà tán dé oko, tí wọ́n ti ń kọrin yìí, ẹ máa sọ pé gbẹ̀kúgbẹ̀. Kí ni mo pè é o? Gbẹ̀kúgbẹ̀. Kí ni mo pè é?
Gbẹ̀kúgbẹ̀.
Bàbá náà bá ń kọrin, ó ní ó wá bọ́ sí abẹ́ igi ẹ̀kọ. Nígbà tá à ń sọ yìí, ẹ̀kọ máa ń jábọ́ nínú ìtàn yìí. Ó wá bọ́ sábẹ́ igi ẹ̀kọ yẹn, ó bọ́ síbẹ̀, ó ní ìkíní bọ́ọ̀lù mí, ìkejì bọ́ọ̀lù mí, ìkẹta bọ́ọ̀lù mí, ìkẹrin bọ́ọ̀lù mí, ìkarùn-ún bọ́ọ̀lù mí, ìkẹfà bọ́ọ̀lù mí, ìkeje bọ́ọ̀lù mí, ìkẹjọ bọ́ọ̀lù mí, ìkẹsàn bọ́ọ̀lù mí, ìkẹwàá bọ́ọ̀lù mí. Ó wá mú ẹ̀kọ yìí, ó pín sọ́nà méjì. Ó fún ìjàpá ní márùn-ún, òun náà kó márùn-ún. Ó bọ́ sídìí igi àkàrà, ó tún bẹ̀rẹ̀ sí ní kọrin. Ìkíní bọ́ọ̀lù mí, ìkejì bọ́ọ̀lù mí, ìkẹta bọ́ọ̀lù mí, ìkẹrin bọ́ọ̀lù mí, ìkarùn-ún bọ́ọ̀lù mí, ìkẹfà bọ́ọ̀lù mí, ìkeje bọ́ọ̀lù mí, ìkẹjọ bọ́ọ̀lù mí, ìkẹsàn bọ́ọ̀lù mí, ìkẹwàá bọ́ọ̀lù mí. Ó bá mú àkàrà, ó tún pín sí márùn-ún márùn-ún. Ó fún ìjàpá ní márùn-ún, òun náà mú márùn-ún. Inú ìjàpá dùn. Ìjàpá ní, ẹ ṣé o, mo dúpẹ́ o, ẹ ṣé o. Bàbá náà ní, arákùnrin náà sọ pé kò tọ́pẹ́, ó dìgbà kan náà. Ìjàpá kó ẹ̀kọ àti àkàrà tiẹ̀, ó kó lọlé. Arákùnrin yìí náà kó ẹ̀kọ àti àkàrà tiẹ̀, òun náà kó lọlé. Nígbà tó di àṣálẹ́, ìjàpá wá wá sí oko arákùnrin náà. Nítorí kíni? Torí pé ó jẹ́ olójú kòkòrò. Ó padà wá sínú oko, ó bá ń kọrin, ìkíní bọ́ọ̀lù mí, ìkejì bọ́ọ̀lù mí, Ìkẹta bọ́ọ̀lù mi.
Bẹ́ẹ̀kúbẹ̀.
Ìkẹrin bọ́ọ̀lù mi.
Bẹ́ẹ̀kúbẹ̀.
Ìkẹwàá bọ́ọ̀lù mi.
Bẹ́ẹ̀kúbẹ̀.
Gbogbo rẹ̀ bọ́ọ̀lù mi.
Bẹ́ẹ̀kúbẹ̀.
Gbogbo rẹ̀ bọ́ọ̀lù mi.
Bẹ́ẹ̀kúbẹ̀.
Bẹ́ẹ̀ ni odidi igi ẹ̀kọ bó ṣe wó lu ìjàpá nìyẹn. Ìjàpá ò rí ara ẹ̀ yọ lábẹ́ igi. Ó wá wà lábẹ́ igi. Ó ń sunkún, kò sẹ́ni tó gbọ́ igbe ẹ̀. Nígbà tó di ọjọ́ kejì, arákùnrin tó lóko dé, ó ní, "Hà! Ta ló ṣe irú èyí?" Ó bẹ̀rẹ̀ sí ní kó àwọn ẹ̀kọ yìí, ó bẹ̀rẹ̀ sí ní kó sínú apẹ̀rẹ̀. Apẹ̀rẹ̀ tó kó wá sóko, ó kéré, ó ní láti ránṣẹ́ sílé, wọ́n gbé apẹ̀rẹ̀ mìíràn wá, ó bẹ̀rẹ̀ sí ní kó. Nígbà tó kó tán ló bá bá ìjàpá lábẹ́ igi ẹ̀kọ. Inú arákùnrin náà bàjẹ́ gidigidi, ṣùgbọ́n kò sóhun tí ó lè ṣe mọ́. Látìgbà yẹn lọ, ọkùnrin náà ti ní lérò wípé láti èní lọ o, àwọn ò tún ní sọ àṣírí àwọn fún ẹnikẹ́ni. Ibi tí àlọ́ mi parí sí nìyẹn. Ǹjẹ́ a rí ẹni tó kọ́ ẹ̀kọ́ kan tàbí òmíràn nínú àlọ́ yìí? Kí la kọ́?
Ká má máa ṣe olójú kòkòrò.
O ṣé ọkọ mi, ká má jẹ́ olójú kòkòrò ọmọ. Kí ni nǹkan míì ta tún kọ́? Ta ló tún rí nǹkan míì kọ́ nínú àlọ́ yìí?
Ká máa fún ẹnikẹ́ni nǹkan tó bá tọrọ.
Ká máa fún ènìyàn ní nǹkan tí wọ́n bá tọrọ lọ́wọ́ wa. Tá a bá ní, wọ́n ní ẹnikẹ́ni tí ìwọ bá nípa láti ṣe ìrànlọ́wọ́ fún òun lẹ́nì kejì rẹ, tọ́jú rẹ̀. Ká máa fún àwọn èèyàn ní nǹkan tá a bá ní. Kí la tún kọ́ o? O ṣé.
Ká máa wà contented pẹ̀lú nǹkan tó fún wa.
Ká má lójú kòkòrò, kí nǹkan tó bá ti fún wa kó máa tẹ́ wa lọ́rùn. Nǹkan tí wọ́n bá ti fún wa, kí ni kó jẹ́ o? Kó tẹ́ wa lọ́rùn. Bá a ṣe ń lọ lọ́sẹ̀ yìí, ohun tí mo fẹ́ ká dìmú nìyẹn o. Pé gbogbo nǹkan tí wọ́n bá ti fún wa, ká jẹ́ kó tẹ́ wa lọ́rùn. Ká má ṣojú kòkòrò sí nǹkan tí kì í ṣe tiwa. Ẹ ṣé fún ìfarabalẹ̀ yín. Ó dìgbà kan, ó di lọ́sẹ̀ tó ń bọ̀. Ó dàbọ̀.